Ṣé?
Yes, ma. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ mà.
Ẹ̀hẹ́n, ṣé ò sí o?
Kó má bàa sí náà ni. Ọ̀rọ̀ nípa ọkọ yín ni.
Kí ló ṣọkọ mi?
Níṣẹ́ ni wọ́n máa ń fẹ́ bá mi lájọṣepọ̀. Mo dẹ̀ wá sọ fún wọn pé mi ò ṣe o, mi ò ṣe o, mi ò ṣe. Ò ní dáhùn.
Ǹjẹ́ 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 ò ní dán. Mo máa wẹ látòkè délẹ̀ o. Ní sùúrù, ta ló ń bá rìn sìn? Ta ló ń kó ẹ sí mi?
Ah, kò sí o, kò sí.
Tó wá ń gbé kó máa parọ́ mọ́kọ mi lójú mi.
Ah, mi ò jẹ́ parọ́.
Ṣó stupid ni? Ó dàbí kí n fọ́ kíní mọ́ ẹ lórí. Ẹ máa gbà mí kẹ̀. Irú ẹ̀ sí ọkọ mi. Kí lọ́kọ mi fẹ́ fi ẹ́ ṣe?
Mo mọ̀ pé kò sí bọ́ ẹ bá ń wọ́n nu.
Dèdèdèdèdèdè, ọgbọ́n yín sọ̀rọ̀ kó ń rí mi lára, sọ̀rọ̀ sọ́wọ́ kó gbóòórùn ẹ̀, kó tiẹ̀ kó wo bó ṣe ń rùn. Ìwọ náà ti ṣe. Báwo ló ṣe ń rùn? Kí ló ṣe ẹ́ ná? Ó tẹ̀ tún sunkún bí egbére. Wá, ó ò lè darí mi àtọkọ mi rú. Ṣé nǹkan ṣe ẹ́ ni? Àbí wọ́n sàṣẹ láti lé ni? Tó wọ́n jẹ́ pé o tẹ̀ wá rú gbogbo nǹkan tó tẹ̀ wá fẹ́ sọ ọkọ tèmi sí ẹ. Ìwọ olóòórùn yìí, jẹ́ ń wẹ̀, jẹ́ ń wẹ̀, jẹ́ ń wẹ̀. O ò tiẹ̀ súnmọ́ nǹkan, o dàbí nǹkan tó ń fọwọ́ nù lára. O ò súnmọ́ àwọn tọkọ mi tó tiẹ̀ lè ní pé òun tiẹ̀ fẹ́ súnmọ́. Tó bá tiẹ̀ ṣe ra rẹ̀ ń ta, mo tiẹ̀ trust ọlá tèmi. Kò lè bá mi dánrú ẹ̀ wò. Ṣó yá wèrè ni? Ó tún sunkún, ó sunkún egbére, ó sunkún egbére. Sórí ìjọkíjọ tó bá tún bá mi dán gbogbo nonsense yìí wò, ilẹ̀ máa ga jù ẹ lọ ni.
Má bínú mà.
Kí n má bínú mà. Ah, ọmọ orí fọ́ mi, orí fọ́ mi. Ó yá, kúrò wájú mi, kúrò, kó get out. Má. Aṣínú ọmọ, ọmọ òṣì, ọlá tèmi sí ẹ. Ó dẹ̀ kó tí ń rìn ẹ́ àbí máa lé ẹ kúrò nílé ìgbẹ́ ìgbẹ̀yìn, idiot. Ah, ah. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Ọlá.
Baby.
Ọmọlára. Wọ́n bó ṣe lọ, iṣẹ́ ti tán bíbá yìí o.
Kò kí ń ṣe nǹkan tó rí o.
Iṣẹ́ ti tán bíbá yìí, kókó ẹ̀rọ kó máa.
Kò kí ń ṣe nǹkan tó rí o. Kò ń ṣe Kò ń ṣe nǹkan tó rí.
Ọlá. O lè ṣe nǹkan báyìí fún mi?
Mi
Bí mo ṣe finú tán ẹ tó, ọmọ ọ̀dọ́ wa.
Ṣe èṣù.
Èṣù náà ló máa parọ́ mọ́.
Ṣe èṣù.
Èṣù ló máa parọ́ mọ́.
Má bínú, baby. Má bínú. Má bínú. Mi ò mean ẹ.
Wọ́n lára, ọmọ kúrò nílé yìí.
Ìfẹ́, ìfẹ́ mi.
Ọmọ kúrò nínú ilé yìí.
Ṣe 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 ṣe. Kò máa dé.
Ọmọ òṣì, ọmọ ọ̀ràn kíran, ó fẹ́ fìdí gbọ́kọ mi, ọmọ àlè játijàti. Níbo ló ti wá ná? Orí orí bó ṣe rí, orí rọrùn rọrùn, ọmọkọ́mọ. Kúrò, wo, kúrò nílé mi. Mo tún dì mọ́, mo tún bẹ gbẹ́rù. Kó sì bóde, idiot. Ha, ẹ wo bó ṣe rí. Nǹkan tó tì bọ́ lábẹ́ náà ló tún máa tì bọ̀ mí lábẹ́. Ọlá, wo, wàá gbà nínú ilé, inú ilé máa jọ gbóná mọ́ èmi àti ẹni, ọmọ àlè.
So darling, tá a bá máa fi kúrò nílé jẹun, mo tẹ̀fẹ́ ká lọ sí spa lady kí ló ń jẹ́ náà?
Ṣé Bonix?
Ẹ mo fẹ́ ká débẹ̀.
Ẹ ó dẹ̀ good gan.
Ta ló ṣé you expect anybody?
Me expect anybody.
Ta ló máa ń kàn lẹ́kọ̀ọ́? Ta ni?
Come in. Ta ló wà ń bẹ̀rù? Sílẹ̀kùn.
Ẹ wọlé o.
Ẹ kí ló wá ṣe ń bì báyìí?
Òkú àbáyé.
Ọmọlára, kí ló wá ṣe nínú ilé yìí?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹni sùn, ẹni sùn, ẹjọ́ ní sùúrù. Jọ, kí ló wá? Kí ló bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ tó wá kiri?
Rárá, ọmọ ọkọ ẹ̀ wá bí báyìí ni.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni Mr.
Okay.
Ọlájídé Ògúnmẹ́pọ̀n?
Èmi ni Mr. Ọlájídé.
Ṣé
Ẹ jẹ́ kí kankan ló wá ṣe ń bí báyìí?
Uncle.
Ó yá, jáde síta.
Uncle, uncle, uncle.
Ẹ jọ ń pè ní sùúrù, ẹ jẹ́ kí ilé ìjọ tí bọ́ síta kúrò.
Ẹ ní sùúrù, èmi máa bá sọ̀rọ̀ sẹ́.
Ọlá ní sùúrù, bí ọkọ ẹ̀ ló mú wá. Calm down, ó lè ti gbóyún fún ẹni.
Láti ẹ̀ka ìjọba àwọn tí ó mójútó ẹ̀tọ́ ènìyàn ni mo ti wá. Arábìnrin yìí ni ó wá sí olú-ilé iṣẹ́ wa tó dẹ̀ fi.
Uncle, ẹ jọ̀ọ́, má bínú, bẹ́ẹ̀ kẹ́ sọ̀rọ̀ kíákíá. Èmi àti ìfẹ́ mi à ń jáde lọ.
Àwa ń jáde.
A dẹ̀ ní nǹkan tó pọ̀ láti ṣe. Torí idiot ẹ lọ tó sojú bí ojú bí ẹyẹ òwìwí yìí kókó sì jáde kúrò nílé mi.
A nígbà yẹn Mr. Ọlájídé, a nígbà yẹn lákòókò rárá.
Ẹ sọ̀rọ̀ kíákíá.
Arábìnrin yìí ló fi ẹjọ́ yín sùn wá.
Pé kí ni?
Ó ní wípé ẹ bá òun ní àjọṣepọ̀, òun dẹ̀ ní oyún fún yín, pé ẹ̀yin àti ìyàwó yín ẹ̀dẹ̀ lé òun kúrò nínú ilé yín. Ṣé mo arábìnrin yìí?
Ẹ dúró, ẹ má bínú. Lákọ̀ọ́kọ́ náà, mo mọ Ọmọlára, ọmọ ọ̀dọ̀ wa tẹ́lẹ̀ ni.
Ó ń bá yín ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Lẹ́ẹ̀kejì, ó ní mo fún Ta mo fi ẹ jọ̀ọ́, ẹ má bínú, kó tẹ̀sán kò tí ì yé mi dáadáa.
Ó sọ pé ó fi
Ó ní ẹ̀yin méjèèjì ń bá ara yín ní àjọṣepọ̀, ẹ̀ ń ṣe wọléwọ̀de.
Àwọn méjèèjì wọ́n bára wọn ní àjọṣepọ̀.
Òun dẹ̀ lóyún fún yín.
Èmi àti ẹ báwo, níbo síbo?
Bẹ́ẹ̀ni. Àbí bẹ́ẹ̀ kọ́?
Parọ́ kò pasán ayé.
Níbo síbo èmi àti ẹ ní tí àjọ wà nínú.
Ó dẹ̀ ní pé òun ti lóyún fún yín. Nǹkan tí a bá bá yín sọ ò le rárá rárá. Fún ìwọ̀nba ìgbà tí arábìnrin yìí máa fi ru oyún náà tó dẹ̀ máa fi bímọ, tí a dẹ̀ máa fi ṣe DNA test, ẹ ò lè lè kúrò nílé yìí. Ẹ máa wà nínú ilé yìí, ẹ máa máa tọ́jú ẹ̀, ẹ máa máa fún lóúnjẹ Inú ilé yìí, nítorí pé ibi ló ti ń ṣiṣẹ́.
Ẹ jọ̀ọ́, inú ilé wo?
Kẹ́ ẹ wá máa gbọ́ o, tí ó bá wá sí ilé iṣẹ́ wa tí ó fi ẹjọ́ yín sùn pé ẹ ṣe òun ní báṣubàṣu àbí ẹ lé òun kúrò nílé, a máa fi ọlọ́pàá gbé yín, a dẹ̀ máa charge yín sí court. A máa gbé nínú ilé yìí, a máa jẹun lóòrèkóòrè, ẹ máa mú lọ sí antenatal, ẹ máa take proper care, ẹ máa tọ́jú ẹ̀ dáadáa.
Nǹkan ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kémi gan tiẹ̀.
Nǹkan kan ò dẹ̀ gbọ́dọ̀ ṣe, ìrà ò gbọ́dọ̀ rìn.
Ọmọlára.
Mr. Ọlá, tí anything bá ṣe arábìnrin yìí, ẹ̀yin àti ìyàwó yín, ah.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ti sọ fún wọn yìí pé mi ò ń like ariwo, mo dẹ̀ need massage at this stage of my life.
Ká má parọ́. Ẹ ká má bínú.
Hey, oríṣiríṣi.
Ká má parọ́, ká má jẹ lóòótọ́. Èmi àti àjọ bọ́ ẹ̀ ń kọ́ péré ni ìdẹ̀ pẹ́ gan mi ló ṣẹ́jú mẹ́rin mẹ́ta lọ.
Ah, Ọlá, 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 òdẹ̀kúrẹ́ dẹ̀ẹ́dẹ́ bá mi.
Mi ì pọn mi síbẹ̀, mo fà á yọ.
Mr. Ọlájídé.
Ayé mi, ṣọ́kùnrin lélẹ̀ àbí àbọ̀kọ́ kò tiẹ̀ yé mi.
Mr. Ọlájídé, ẹ̀yin àti ìyàwó yín, ẹ gbọ́ mi. Fún obìnrin láti lóyún, ẹ ò nílò láti bá sùn ju ẹ̀ẹ̀kan lọ, kódà kò bá jẹ́ ìgbà.
A tún máa bá a sùn.
Àmọ́ mi.
Kò ní.
Ẹ ó ti lóyún báyìí, ẹ dẹ̀ gbọ́dọ̀ tọ́jú ẹ̀ dáadáa, ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ tó yẹ kẹ́ ṣe funfun. Àjẹ́ bẹ́ẹ̀, a máa charge yín sí court.
Nǹkan tí mò ń sọ yé yín dáadáa ni. Àjọ ṣé àmọ́
Mo ní iṣẹ́ láti ṣe.
Ọlá, ó tún sọ̀rọ̀.
Madam,
Ṣẹ́jú mẹ́rin mẹ́ta ni.
Ó tún sọ̀rọ̀.
tí wọ́n bá ṣe ohun fún nǹkan kan fún yín tí ẹ like rárá, tí wọ́n bá ṣe yín báṣubàṣu, tó ṣe yín bí kò ṣe yẹ kán ṣe yín, ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa, jẹ́ ká mọ̀.
Mi tẹ́kàn.
Ó ti di dandan, wọn ò jẹ́ dánwò ẹ jọ̀ọ́.
Ẹ jọ, mo kàn fẹ́ nǹkan kan, mo fẹ́ sọ nǹkan kan. Ẹ wá mi.
Ọmọlára.
Ẹ wá ibo ló.
Ọgbẹ́ni, bọ́ síbi sórí nǹkan tó dálẹ̀. Ó dẹ̀ mọ̀ pé jẹ́jẹ́ lọmọ ọmọ Èkó mi ń lọ, mi ò fẹ́ wàhálà rárá rárá. Sórí nǹkan tó kó bá mi.
Mo mọ̀ pé mi kì í pẹ́.
Ìyẹn náà tún sọ, ọ máa ṣe massage, ọ máa ṣe kinní kan kinní kan.
Kò yé mi náà.
Ó kì í ṣọkọ rárá, ọkọ ni ẹ, ọkọ tó fi ń roko.
Ìfẹ́, ìfẹ́.
Tó bá pe ìfẹ́ tí bá fẹ́ dànù, ó máa dà, ó máa wo máa kọlù ẹ gidi ni.
Kí ni mo fẹ́ ṣe báyìí? Mo lóyún, mo lóyún, mi kọ́ síbẹ̀.
Kí ló ń ṣe ní yàrá mi?
Kí ló jọ?
Ṣó ṣi yàrá wọ̀ ni?
Mi ò, èmi ò ṣe yàrá wọ̀, ilé ọkọ mi mo wà.
Ní sùúrù, kí ló ṣe guest room?
Ta ló ń gbé bẹ̀? Ajá ló ń gbé bẹ̀ àbẹ́yàn? Ṣé ẹranko ló ń gbé bẹ̀ àbí mẹ́?
Ọmọlára, ó ti ń gun igi ré kọjá ewé o. Fi rẹ̀ sí àyè tiẹ̀. Ìyàwó alárédè ni mo ṣe, má da ilé mi rú o. Ṣé wọ́n rán ẹ sí mi ni?
Ìwọ gọ́gọ́ ló fẹ́ dalé ara ẹ rú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìwọ gọ́gọ́ ló fẹ́ dalé ara ẹ rú. Jọ fi mí sílẹ̀ o, èmi kọ́ ni mo ní kó má rọmọ bí. Jọ nítorí Ọlọ́run, oyún tí mo ní fọ́kọ ẹ̀, mo máa bí láyọ̀ àtàlàáfíà ni.
Jésù.
Béèrè foolish question lọ́wọ́.
Mọ́lára.
Kí ló ń ṣe ní yàrá mi?
Èmi ló ń bá sọ̀rọ̀ báyẹn.
Ẹ kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Tí n bá bá ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣe? Ìwọ èèyàn burúkú, ìka ènìyàn, ìka ẹ̀dá.
Kí ni mo ṣe fún ẹ?
Kíngò ni kíngò, kí n tún Kilimanjaro ló ṣe fún mi. Ìwọ tí mo fi gbogbo ọjọ́ ayé mi àti wà àtọ́kù ẹ, mo fi gbogbo ọjọ́ ayé mi mo fi sìn yín. Kí ni mo ò ṣe fún ẹ tó? Mo sọra mi dẹrú, o ò ṣe mí bíi pé níyàn ni mí, bíi pé wọ́n bí mi, bóyá abẹ́ èèyàn kan ni mo gbà jáde. Bá ṣe bẹ́rù kọ́ la bẹ́ ọmọ ni, ṣé bọ́ ṣe bí ẹ kọ́ ni ìyá tèmi bí mi ni? Ṣé torí pé mi ò lówó lọ́wọ́? Èmi ò lówó lọ́wọ́ lẹ́nìí kò ní mi ò ní ní lọ́la. Ọkọ ẹ̀ ń ṣe mí báṣubàṣu kó tó gùn mí, ò mọ̀ nǹkan tí mo là kọjá ni. Tó ń gùn mí, tó fẹ́ gùn mí, tó fẹ́ gùn mí báṣubàṣu, mo wá bá ẹ̀. Kí ni èsì tó fún mi? Sọ̀rọ̀, ó lẹ́nu àti sọ̀rọ̀. Èsì tó fún mi nìyẹn. Èsì tó fún mi nìyẹn, gẹ́gẹ́ bí pé mo ń ṣèyàn, bí pé èèyàn kan ló bí èmi, bí pé mi ṣe adáni wáyé. Mo wá báyìí yìí tí mo tún sọ fẹ́ pọ́kọ ẹ fẹ́ ṣe báyìí fún mi, o ò nígbàgbọ́ nù mí, o fún mi gbàjú, o tún dá mi, o ti gbàgbé. Ó dùn mí pé kò sómi bí kí n fi wẹ̀ látòkè délẹ̀ kó lè mọ bó ṣe máa ń rí. Nǹkan tẹ́yìn ò lè gbà, ẹ máa ṣe fọ́mọ làkejì yín. Ó nà mí, ó tún lé mi jáde nílé. Mo wá lóyún, ó wá sọ fún mi pé mo fẹ́ wá dalé ẹ̀rù. Ìwọ ló bá yá ara ẹ jẹ́, kò dẹ̀ séèyàn tó máa lé mi kúrò nídìí ẹrù mi. Bó bá ṣe ìbẹ́ni kọ́ lọ, guest room yẹn ló máa padà sí o. Ṣó dẹ̀ rí bí mo ṣe wà yìí? Mo dé sí yín lọ́rùn, kò sí èèyàn tó máa lé mi kúrò nídìí ẹrù mi.
Torí pé mo ti lóyún fọkọ ẹ̀, mo dẹ̀ máa bí láyọ̀ àtàlàfà. Ìwọ ló máa lọ sí guest room tó ń sọ pé bí ajá ló ń gbébẹ̀, èèyàn ló ń gbébẹ̀. Ìwọ ló máa lọ síbẹ̀, ló máa lọ. Oh, in fact, mi ì tiẹ̀ wá ní nǹkan kan tí mo fẹ́ ṣe mọ́. Ṣé o mọ nǹkan tó máa ṣe? Torí o ti dẹrú, o ò rọmọ bí ń lé ọkọ ẹ̀. Wàá bá mi mú àwọn aṣọ ẹ̀, wàá tò sínú wardrobe. Ibi ìbàyìí ni mo máa sùn. Ẹlẹ́sìn àkóṣìbẹ̀rù ara mọ́ níyà.
Èmi ara mú níyà. Mo lára. Èmi ló wá sọ̀rọ̀ sí báyìí nílé ọkọ mi. Ìgbéyàwó tí mo jíṣẹ́ jìyà fún, ó tún wá fọmọ bú mi. Kí lè ṣe mí? Ọlọ́run, ẹ̀yin ọmọ aráyé, ẹ gbà mí. Ṣé nǹkan tí mo ṣe ò dáa ni? Látàrí pé kí n bá lè dáàbò bo ilé mi, kí ilé mi má bàa dàrú. Kí ni ká ti gbọ́ níta? Ìpè ọkọ mi pé ó ń bọ́ ọmọdọ̀ mi lájọṣepọ̀. Òun ló jẹ́ kí n lé, ó dẹ̀ ni ó jẹ́ kí n bọ́kọ mi jà. Ṣé nǹkan tí mo ṣe ò dáa ni? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi.
Hi guys, my name is Shem. Hope you enjoyed that video. Make sure to like, share, subscribe, and turn on post notification. See you next time.